Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ bá mi sọ Yorùbá ń bẹ̀yẹn torí illiterate platform kò ní yé wọn. Ẹ sọ Yorùbá ń bẹ̀yẹn, kò yé mi nǹkan tẹ̀ ń sọ yẹn. Ẹ sọ pé àwọn group méjì ló wá láti.
Nǹkan tí mo ṣàkíyèsí nìyí wípé àwọn kan rò wípé wọ́n sì wà pẹ̀lú wa gẹ́gẹ́ bí ẹni tó ń ja ìjà à ń wá ìdájọ́ òdodo, ṣùgbọ́n wọ́n ti yapa lọ látàrí nǹkan tí wọ́n ń gbọ́ tí kò sì yé wọn. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Tàbá rí àwọn tó jẹ́ pé wọ́n wá fún ìrìn àjò wípé àwa wá ìdájọ́ òdodo, bóyá la lè ju mẹ́ta sí mẹ́rin lọ. Àwọn tó kù, wọ́n wá jókòó níjókòó wípé kí wọ́n lè sọ pé Yomi Fábíyì ń ṣe nǹkan pàtàkì ni, torí tí wọ́n ń retí láti gbọ́ ni wípé kó sọ pé kò sí coroner mọ́. Ìjókòó wọn nìyẹn láti nítorí nígbà tí wọ́n parí, a padà ń rí àìfọ́nrán tó ń jáde, akínyẹ̀yẹ́ ni wọ́n ń ṣe. Òye tí wọ́n wá ṣe ń bẹ̀ kò yé wọn. Ó wá jẹ́ nǹkan àtijú fún wọn láti lè rí wípé ẹni tí ó ṣe tó ṣe agbátẹrù ní coroner court, ó jẹ́ kí wọ́n mọ̀ wípé ihun tí wọ́n ń sọ ní orí social media àbí níta ẹ̀ kò ní fi ṣe pẹ̀lú ìdájọ́ òdodo tá à ń wá àti ìwádìí tó dán mọ́rán tí coroner court yẹn fẹ́ ṣe. So ihun tí kò lóye wípé tá a bá ti dá coroner court sílẹ̀, kò sí ìròyìn kankan àbí àkọsílẹ̀ kankan tó lè dá dúró.
Ẹ ṣe mà, mummy. So nípa ibi tẹ lọ́njọ́ yẹn, are we still, gbọmọ ẹpọ náà ló ní gbogbo ẹ̀ lọ́wọ́, but ṣé ká fọkàn balẹ̀ lórí SAN Shittu àti George?
See, there's something else táwọn èèyàn sọ ẹ ó ti she can be bought. That woman cannot be compromised over nothing. Ẹ rí wípé nígbà tó dé, by the time she returned, Yorùbá máa sọ pé àgbò tó fẹ̀yìn rìn, agbára ló lọ mú wá ni. She maintained that until tá a bá wádìí nǹkan tí ó pa Mohbad, kò sí nǹkan kan tó máa da ìrìn àjò yẹn rú.
God bless you, ma. Unlike tẹ́lẹ̀ mà, tẹ́ bá rántí, àwọn gan kánjú, wọ́n fẹ́ parí coroner yẹn.
Yes, ó sọ wípé ó wù ú kó jẹ́ pé every Friday, she mentioned it, that the sitting should be every Friday so that she can hastily finish the findings and that the young man can be buried. She said, I'm quoting her now, that the boy needed to be buried after everything had been logically concluded. So she had adjourned till 14th of March by 10 o'clock. She initially said it was 11, but they said 10 because of those people that are fasting. But for me, what I see, and all glory to God, is a God that is working through people that he has assigned on this matter, that no matter what the pressure, they are going to deliver. I'm talking about T.A. Shotobi, and of course, I'm talking about Dr. Wahab Shittu on this matter, not minding all jesters and whatsoever they may call themselves.
Mummy, fún àǹfààní àwọn olùlẹ̀ nation, wọ́n ní kẹ́ sọ Yorùbá mà. Ẹ bá wa sọ gbogbo nǹkan tẹ́ sọ yẹn Yorùbá. Ẹ má bínú, mummy. Dẹ́mọ̀ yìí ní question, personal question kan tí mo fẹ́ bí lójú gbogbo ayé. Àwọn olùlẹ̀ nation àti illiterate platform, wọn understand òyìnbó tẹ́ sọ yẹn. Ẹ bá wa sáré sọ ní Yorùbá, kí ló ṣẹlẹ̀ ní inquest ńjọ́ yẹn mà?
Ní tó wá ṣẹlẹ̀ báyìí lákòójọpọ̀ ẹ̀ ni wípé coroner, ẹni tó ń ṣe tó jókòó lórí àlééfà ń bẹ̀ tá à ń pè ní magistrate, ihun tó sọ ni wípé ìwádìí tó dán mọ́rán la ṣe àgbékalẹ̀ coroner inquest fún. Ìgbà tóun bá dé parí ẹ̀ ni wọ́n máa lè sọ wípé wọ́n gbé ìgbésẹ̀. DPP àwọn náà wà bẹ́ẹ̀ ńjọ́ náà. Arábìnrin Oo Ọ̀ṣínbàjò ló ṣe ojú fún DPP. Kò sì sí ohun tó sọ ju wípé lẹ́yìn tí adájọ́ tó ti sọ̀rọ̀, a gbọ́ olúwa mi ni wípé a ó tún pàdé nígbà tí wọ́n bá sún ìgbẹ́jọ́ sí. Ẹni tó wà nílé gẹ́gẹ́ bí ohun tó tiẹ̀ fẹ́ ń jọ yẹn, tí ò bá jẹ́ torí àkókò, nọ́ọ̀sì.
Ẹ̀hẹ́n, mummy, bá wa sọ̀rọ̀ lórí nurse because àwọn èèyàn ń béèrè nípa nurse.
Yes, the nurse is supposed, sorry, I have to lose come on English. I might like to interpret it later.
No problem.
The nurse, yeah, the nurse is the next person that should have come in after the pathologist cross-examination before the stay of proceedings on the 30th of September. Because when SAN Shittu had cross-examined the pathologist, the person that should come next would have been the nurse. But she wasn't at the court on that day. So the magistrate had to refer To that when the counsel to her was talking that she couldn't come because she needed police protection. And the magistrate said she made adequate provision for that before the stay of proceeding, but the nurse was not around herself on that day. That she had made two police available, one in uniform, one without uniform, just so to protect her. So our counsel that I'm talking about, A.O. Bello now, said that the nurse should go and report at the force headquarters. I think he felt he could manipulate us to go, kán tún lè lọ fi ìgò wáìnì, kán tó fi tàn wọ́n jẹ àbí what. The magistrate said no, the nurse goes nowhere. That the moment the nurse is at the court premise, that she should be handed over to her and she would make sure that adequate protection is made available. So she will be at the coroner court on the 14th.
Mummy,
Otherwise, she will be subpoenaed.
Mummy, ẹ jọ̀ọ́, fún àǹfààní àwọn Olùlẹ̀ Nation àti illiterate platform, ẹ bá wa sọ nǹkan tẹ́ sọ yẹn ní Yorùbá.
Wípé ìgbà tí agbẹjọ́rò Fèyíṣará tó wá, torí nǹkan tẹ̀mí sọ ni wípé ní kó tó di pé wọ́n dá wa lọ́wọ́ kọ́ ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2024, nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá pathologist lẹ́nu wò tán, SAN Shittu, ẹni tó yẹ kó tẹ̀lé kó tó fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní Fèyíṣará Ògèdèǹgbé, ẹni tí ń ṣe nọ́ọ̀sì tí wọ́n ní wọ́n pè wá, ṣùgbọ́n kò wá ní ọjọ́ náà. Arábìnrin tó jẹ́ agbẹjọ́rò fún ó sọ wípé kò sí láyìíká. Ẹni tó wá wá báyìí torúkọ rẹ̀ ń jẹ́ A.O. Bello, òun náà sọ wípé nọ́ọ̀sì ò sí láyìíká nítorí ẹ̀rù ń bà á, ó ń fẹ́ ìdáàbòbò àwọn ọlọ́pàá. Magistrate wa sọ wípé kó tó di pé wọ́n dá wa lọ́wọ́ kọ́ ní ọdún tó lọ, òun ṣe ìpèsè àwọn agbófinró tó jẹ́ wípé wọ́n á mójútó àlàáfíà ẹ̀, téwu kankan ò ní bà, kó ṣáà ti wá sọ tẹnu ẹ̀ nípa ọ̀rọ̀ náà bó ṣe jẹ́. Wọ́n ní àwọn ò rí ńgbà yẹn ni ẹni tí ó wá jẹ́ agbẹjọ́rò fún ní èyí tá a ṣe kọjá yìí ní ọjọ́ 28, ó sọ wípé kó kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá náà, kó lọ sọ fún wọn pé kán dáàbò bò òun. Mo rò pé òun ń gbégbèsè yẹn kán tún lè lọ fi ọtí wáìnì tàn wọ́n jẹ bọ́n ṣe ń tàn wọ́n jẹ. Agbẹjọ́rò wa lòun ò gbà wípé kò gbọdọ̀ lọ síbi kankan, pé tí wọ́n bá ti mú dé agbègbè nínú kóòtù, wípé kán wá fà á lé òun lọ́wọ́, òun á rí wípé nígbà tó bá jẹ́rìí tó yẹ kó jẹ́rìí tán, òun á rí pé àlàáfíà ẹ̀ tán dájú, kò ní ṣe òun kankan tó máa wípé tí kò bá wá ní ọjọ́ 14 ní oṣù kẹta tá a wà nínú ẹ̀ yìí, wípé àwọn máa gbé ìgbésẹ̀ tó tọ́. Ó yẹ ká mọ̀ dájúdájú pé ó ń bọ̀ ní ọjọ́ 14 yẹn.
Ẹ ṣé mummy, God bless you. Mummy, nǹkan kan tó wá kù tí mo fẹ́ béèrè kẹ́ tó máa lọ, eléyìí ò tán mọ́ justice. Mummy, ẹ jọ̀ọ́, kí ni discipline yín mà ṣe?
Secretarial administration.
What was your discipline in school? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún àǹfààní illiterate platform àti Olùlẹ̀ Nation. Discipline means pé kí nìyàn kà níléèwé gíga.
I studied secretarial administration at the Lagos State Polytechnic, which is now Lagos State School of Technology at Isolo. I left here in 1997.
Ní lẹ́gbọ́ òyìnbó tó tó yìí, lẹ́gbọ́ òyìnbó tó tó yìí, Yorùbá yín dánmọ́rán, òyìnbó yín dánmọ́rán. Olùlẹ̀ Nation, illiterate platform, ṣé ẹ tẹ́ bá ti ìjọ tẹ́ bá ti produce èèyàn báyìí, ìjọ yìí ni máa dá yín lò. Olùlẹ̀ Nation, illiterate platform, ìjọ tẹ́ bá ti produce èèyàn báyìí, ìjọ yìí ni máa dá yín lò. Ah, can you all support that? Baba Mohbad is blessed with intelligent people, people with genuine hearts. Mi jẹ́ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Baba is blessed. And this is a woman. Ṣé gbọ́? Wọ́n ń ṣe drop out o, wọ́n ń ṣe tí ò ní ṣe o. She has her own eloquent people. Thank you. Wọ́n sọ Yorùbá, ó dánmọ́rán. Wọ́n sọ òyìnbó, ó dánmọ́rán. Ẹ fẹ́ gbọ́ nǹkan tó ń sọ gan. Ẹ fẹ́ gbọ́ nǹkan tó ń sọ. Mommy, God bless you. Àní fi yín ṣe àwátì, àgbàlẹ̀jẹ́ láàrin wa. Èṣù ò ní yà wá lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe wá fún bàbá ní support yín. Mo mọ̀ pé èṣù gbógun lóríṣiríṣi láti lé yín lẹ́yìn bàbá. Ṣùgbọ́n I love her for one thing. Bó ṣe jù mí lọ in everything yìí, she gives me that honour and I give her back. Mommy, gbogbo gbogbo ìṣerere yín, Ọlọ́run á bá mi fi kún lọ́pọ̀lọpọ̀ lórúkọ Jésù. Ẹ wá ní ṣubú dànù, àti gbogbo ẹ̀yin moderators, ẹ̀yin supporters bàbá pátápátá worldwide, Ọ̀run á bá mi dúró ti gbogbo yín. Mommy, from everybody, we say thank you to you. We appreciate you so much. God bless you.
God bless you.
Ẹ ṣé mà. Jehovah will honour you, ma. Yeah. Ẹ ṣé ma.
Ma'am.
Yes, ma. Illiterate platform, Olùlẹ̀ nation, ẹ jẹ́ kó máa pọ̀ létí yín. Wọ́n sọ lóyìnbó, wọ́n sọ Yorùbá. Nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Ẹ jẹ́ ká máa lọ sìn. Yes, a ti sọ yẹn. Now, ẹ jẹ́ ká lọ sí the next one. Mi ì fẹ́ pẹ́ rárá. Full show a máa wá ṣe lọ́la àtọ̀túnla. Show náà la yìí ń ṣe. Ṣó ti yé yín? Yeah. Now, ẹ bá mi pé ẹgbẹ́nu sí mic kó wọlé lórí kóòtù àṣìpàtẹ̀ ní ẹgbẹ́nu sí mic ní ẹjọ́ kan. Ẹ bá mi pé ẹgbẹ́nu sí mic kó wọlé wá. Moderator, host, okay, àwọn host mo fẹ́ kílẹ̀ nǹkan. Gbogbo host tó ń support justice, they are intelligent, they are articulate, they are worded. Wọ́n ṣe àwọn literate platform, àwọn dáwókú nation. Ọ̀nà tó ti ń mu sí wọn lórí lánàá kan dáwó fún spending. Ah, bàbá Kórèdé olè. Bàbá Ìjẹ̀ṣà ló ìwà nǹkan ló wà nínú ibi tó ti mọ́ yẹn. Bó ṣe dá gbowó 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 náà ni pé òun fẹ́ gba sáànù fún NGO, òun fẹ́ gba sáànù fún bàbá Ìjẹ̀ṣà. Ó ti di gorilla sínú prison. Ó tún ti ń sáìkì wọn. Ó ti ní kán wá dáwó fún spending. Ẹ lọ dá, ẹ sọ reason tẹ́ fẹ́ fi dáwó fún spending. Spending kan ló máa kówó fún o. Ìwọ tó bá fẹ́ fún spending lówó, spending ní account o. Bàbá Kórèdé, àpò ẹ̀ ló máa kówó sí o. Inú NGO àtọ̀gá àwọn illiterate platform, wọ́n jọ ń ṣàpapín ni o. Bó bá dáwó kan, ó dá sápò ààrẹ. Àbí ìgbà tó rí pé kò síbi táwọn èèyàn tó ti fẹ́ dáwó mọ́, spending ló tún gbé wá sí pé kán máa dáwó fún. Abẹ́gbọ́, spending ló tún gbé wá sí kán máa dáwó fún. Ó ti rí pé kò síbi tó ti máa gbowó mọ́, spending ló tún gbé wá báyìí kán tún máa dáwó fún. Ẹ gbà wá lọ́wọ́